Tí gbogbo ẹ̀ tí wà ní backup fún, tí wà ní backup fún. Fọlá ṣe máa sọ pé òun ò mọ̀ ẹ́ rí? Gbogbo comment tẹjọ comment nínú WhatsApp, ó ṣe máa sọ pé òun ò mọ̀ ẹ́ rí? Ó mọ̀ ẹ́ rí náà. Ó kàn déédéé gbé show lórí Facebook. Gbogbo bó ṣe pé Lizzy, bó ṣe pé ọkọ Lizzy, ta ló fún ẹ ní nọ́mbà wọn? Bí ọ̀rọ̀ ṣe jẹ́, òun ló máa fi back up case ẹ̀. Báwo ló ṣe máa lọ sí 100 million lórí ta ni? O ní bàbá ní Nàìjíríà, o ní step mother ní Nàìjíríà, ẹ̀mí wọn á gùn. Bàbá ẹ̀ ò lè wọ 500 years. Tá a bá sọ pé ó máa lo 500 years, irọ́ là ń pa. Bàbá ẹ̀ ó sì lè wọ 200, because àti rẹ́ni tó wọ 200, tó wọ 150, tó máa lọ síbi tí àgbà ń rè ní ọjọ́ iwájú. Ìwọ làkọ́bí. Ṣé o máa wá sí wọn ní wàá sọ pé kán fly wọn láti ìlú òyìnbó, láti Nàìjíríà, kan wá gbé wọ́n síbíà pé wàá sin bàbá ẹ̀ nínú United Kingdom? Ò ní lè ṣe bẹ́ẹ̀. Ìwọ làkọ́bí, ìwọ nìkan kọ́ lọmọ tí bàbá ẹ̀ bí. O ní láti ṣojúṣe bàbá ẹ̀, o ní láti stretch ẹ̀. O lè ṣe court case ẹ fún ara ẹ níbí báyìí tí wàá send gbogbo ẹ̀ sí lọ́ọ̀yà yìí. Ṣé bó ní nọ́mbà ẹ̀, o ní gbogbo ẹ̀, wàá stretch ẹ̀ out fún ara ẹ̀. Níṣẹ́ o ṣàṣejù, kò ṣàṣejù. Ó mọ̀ pé lọ́ọ̀yà yẹn ò mọ̀ bóyá ẹ ti jọ ń ṣe àbí o ti dákẹ́. Wọ́n mọ̀. Ṣé mọ̀ pé lọ́ọ̀yà Nàìjíríà yẹn kàn máa ṣiṣẹ́ tiẹ̀ lọ ni? Ṣó ti yẹ ẹ́ sìn? Yẹn kàn máa ṣiṣẹ́ tiẹ̀ lọ ni. Tó a lè bá wí, àdè lè bú, àdè lè bú, because tó bá mọ nǹkan tí ṣóò tiẹ̀, ṣóò ti tiẹ̀ Sọjí, gbàgbé nípa àwọn èpè for now. Ṣóò ti tiẹ̀ tó believe pé tó tọ́ ni. Bàbá Rótìmí, family ìyá Rótìmí, ìyá tó bí Rótìmí, bàbá tó bí gangan, tó bí Rótìmí gangan, bàbá tó bí Rótìmí gangan tí wọ́n gbé wá bá ẹ, tó sọ pé court, báǹkì lọ pa sí. Ìwọ béèrè pé báǹkì wo, kí lorúkọ báǹkì náà, ní yí ẹ̀ wo lọ pa síbẹ̀? Ṣé o béèrè pé yí ẹ̀ wo, time wo, date wo, àwọn wo lọ́jọ́ ń rìn? Àdẹ̀ ní history of Nigeria, a ní kinní yẹn lórí history. Ṣé o mọ̀ pé màmá ẹ̀, ọmọ tó sọ pé wọ́n pa yẹn, ṣó ti yẹ? Ṣé o mọ̀ pé wọ́n ti tún kinní yẹn rò padà, wọ́n ti tún òkú yẹn rò? Ṣùgbọ́n mo gbà aládùúrà fún ẹ, wọ́n dẹ̀ tún ti gbé ẹ lọ sí court. Mo kàn ní kí n sọ fún ẹ ní, kò yẹ kí n sọ fún ẹ. Àwọn nǹkan yẹn mo fẹ́ sọ fún ẹ lẹ́lẹ́yìn mi mọ̀ pé ó máa gbé ọ̀rọ̀ wá sórí Facebook, because Fọlá ló jẹ́ kán gbé ẹ lọ sí court. Ó lóun ò mú ẹ rí. Fọlá ló jẹ́ káwọn people yẹn gbé ẹ lọ sí court, because wọ́n fẹ́ gbé ẹ lọ sí court tẹ́lẹ̀tẹ́lẹ̀ nítorí Fọlá. Gbogbo nǹkan tó ń fẹ́ ṣe fún ẹ, wọn ò fẹ́ ṣe nítorí Lizzy ò jẹ́ kán ṣe nǹkan kan fún ẹ. Pé Fọlá ni. Nígbà tí lọ́ọ̀yà Lizzy, lọ́ọ̀yà Fọlá tó gbé lẹ́tà sílẹ̀, kan sọ pé àwọn ọmọ ẹ rí, wọ́n ṣe gbé ẹ lọ sí court ni. Ó mọ first time tí Fọlá kọ́kọ́ lọ sí court, that was three third sitting nìyẹn, third hearing, àná ní fourth hearing tí Fọlá ń parọ́ lórí Facebook fún yín. The same thing ni wọ́n tún bẹ̀rẹ̀ lọ Fọlá lánàá, the same letter ló tún gbé fún wọn pé òun ò mọ̀ ẹ́ rí. Ó deny yẹn lẹ́ẹ̀mejì nísìsiyìí tó ti lọ sí court. She deny you twice tí Fọlá ti lọ sí court, saying that she did not know you. And I'm very very sure pé ó máa dùn mọ́ mi nínú tó bá jẹ́ pé inú account ọmọ yẹn ló sanwó yẹn sí direct. Nǹkan tó máa help ẹ nìyẹn, Sọjí. That's the only thing that can save you, tó máa fi mọ̀ pé ẹ ní relationship together. That is the only thing that can save you. You see the reason why I always give people I want to give money to from my personal accounts from Nigeria. I don't need that account because òun ló máa ń sanwó ilé mi sí. Tó ti yẹ yín sìn? So tí bá fẹ́ fún ẹ lówó, tí fẹ́ fún ẹ lówó gangan, inú personal account ni màá fi fún ẹ, because wọ́n bá lè mọ̀ pé mi àti ẹ àtijọ́ ṣe rí. Should in case tó bá dẹjọ́ iwájú, tó bá dẹjọ́, màá dẹ̀ gbé account mi jáde pé ah ah, ó dẹ̀ sọ pé àjọ ṣe rí, mo ṣe fún ẹ lówó iye báyìí níjọ́ báyìí, níjọ́ báyìí, níjọ́ báyìí. Ta ló fẹ́ parọ́ fún mọ́? Tí lọ́ọ̀yà Fọlá bá kọ́kọ́ rí gbogbo bẹ́ẹ̀ ṣe jọ ṣe, ṣé o mọ̀ pé case ẹ̀ ó máa help, ó máa help ẹ̀? O mọ̀ pé case tí wọ́n ní lọ́wọ́lọ́wọ́ tó mú dání, ṣé o mọ̀ pé nínú ilé ẹ̀ ló wọ̀, o lè ṣe case ẹ̀ fún ara ẹ̀, wàá ṣe fún ara ẹ̀. Àwọn tó máa bẹ́ẹ̀ kọ́ tiẹ̀, wọ́n á bẹ́ẹ̀ kọ́ tiẹ̀. Kí lorúkọ ẹ̀? Tó àwọn ò ní gba judgement lọ́wọ́ ẹ̀ lẹ́yìn ẹ̀.
You don't need to go to Nigeria to do your case by yourself. You know where the letter is coming from. You have the email. Ó ní email yẹn lọ́wọ́, wàá ṣe case ẹ lórí péjì ẹ fún ààrẹ. Ní báyìí báyìí ni wọ́n gbé wá fún mi, èmi àti Fọlá báyìí. Mo jókòó jẹ́jẹ́ mi ni Dorcas gbé show yẹn wá bá mi. Dorcas ló gbé wá fún ẹ. Gbogbo àwọn tí mo gbé wá, Pàjẹ́ ó ti marry ní 2008. Pàjẹ́ wá bẹ́ẹ̀ pé òbò Lizzy rùn, ó sín gbẹ́rẹ́. Ṣé wọ́n ti rí òbò Lizzy pé ó sín gbẹ́rẹ́ síbẹ̀? Ṣé wọ́n rí òbò Lizzy pé ó sín gbẹ́rẹ́ síbẹ̀? Ṣé o find out láti rí òbò Lizzy gangan pé ó sín gbẹ́rẹ́ síbẹ̀? Tó dẹ̀ admit pé tóòtọ́ ni Lizzy sín gbẹ́rẹ́ sóbò, tó sáré admit bẹ́ẹ̀. Pàjẹ́ sọ fún ẹ pé Lizzy gbóhùn lọ sílé babaláwo. Ó ṣe béèrè lọ́wọ́ baba Pàjẹ́ pé kí lórúkọ babaláwo yẹn, time and date. Wọ́n á béèrè lọ́wọ́ Pàjẹ́ pé kí ló dé tẹ wá wá sórí social media sí iṣẹ́ ẹ̀rọ ọkọ fẹ́ ni, àṣẹ ìríyàwó fẹ́ yín ni, ṣé gbogbo obìnrin tẹ fẹ́ fẹ́ wọ́n lé yín dànù ni? Pàjẹ́ níyàwó lé tó fi wá bá ẹ. Ó ti rì má rì inú òun àti Lizzy ò wọ̀ ni. Má dẹ̀ gbàgbé pé òun ló gbé Lizzy lọ sílé babaláwo. Ó gé èékánná Lizzy, ó gé irun orí ẹ̀, ó gé tẹsẹ̀, ó dẹ̀ lè gbé Lizzy lọ sílé babaláwo. Babaláwo yẹn dẹ̀ wọ́n ní Pàjẹ́, ọmọbìnrin tó wá lò yìí kò gbọdọ̀ kúrò ní sàkání ẹ̀. Owó yẹn dé tán, Pàjẹ́ bẹ̀rẹ̀ sí fìyà jẹ Lizzy, ó neglect ẹ̀. Ṣé Lizzy ò wá ní gbẹ́gbẹ́sẹ̀ sọ̀rọ̀? Ó máa gbẹ́sẹ̀ sọ̀rọ̀. Ìwọ ṣe sọ fún Pàjẹ́ pé kó fún ẹ ní babaláwo nọ́mbà yẹn, kó béèrè lọ́wọ́ ẹ̀ dáadáa. But wọ́n believe pé gbogbo nǹkan tí Pàjẹ́ sọ òdodo ni, pé Lizzy balẹ̀ ayé Pàjẹ́ jẹ́. Lizzy tó jẹ́ pé iṣẹ́ tí Pàjẹ́ ń ṣe, Lizzy ló bá wá iṣẹ́ yẹn. Lizzy Anjorin ló bá wá iṣẹ́ yẹn. Lizzy Anjorin ló bá wá iṣẹ́ yẹn. Òun ló bá wá iṣẹ́ tó ń ṣe yẹn. Tí àbúrò Pàjẹ́ tó wá bá ẹ tó mọ̀ sí dáadáa, ṣó yẹ kán wá bá Lizzy jẹ́? Tí Pàjẹ́ tó ti marry, ó ti marry, kò sí kankan nínú wọn tó fẹ́ Lizzy ní ṣùlọ́kà o. Boyfriend lọ́jọ́ ṣe o, Sọjí, má gbàgbé o, boyfriend ni wọ́n jọ ṣe. Ṣé wò wá wo ìgbésí ayé Fọlá pé látijọ́ tó ti mọ Fọlá, kó máa tọrọ jẹ ni, kó máa tọrọ jẹ ni? Ṣé wò rí nínú ìgbésí ayé Fọlá pé Fọlá ò lè ṣiṣẹ́? Ó rí nínú ìgbésí ayé, ó rí náà. Gbàtí Dorcas wá sọ fún ẹ pé Fọlá ti ná owó yẹn tán láàrin 2 months, tó mọ nǹkan tó fi 6 million ṣe, èmi wá ń sọ fún ẹ lẹ́nìí pé Fọlá ọmọ ẹ pé 5 years, Fọlá ṣe birthday, ó gba hall 1 million. Ẹ sọ pé kó bọ́ síta kó sọ pé mo parọ́. Tí mi bá bí gbé voice note ọ̀rẹ́ ẹ̀ jáde, kó pè mí lólórí ọmọ àlè. Ọ̀rẹ́ ẹ̀ gangan tán jọ ń ṣe wọléwọ̀lé. Ṣé kò yẹ yín? Fọlá gba hall ní 1 million, ó sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé ah, òun ti arrive. Wọ́n ti sọ pé kò lè dá fóun mọ́ òun, ṣùgbọ́n nísìnyí òun ti arrive. Ó gba hall ní 1 million, wọ́n ṣe gbogbo nǹkan nínú hall, ó ná tó close to 4 million, close àbí kó má tó 4 million, ká sọ pé ó ná 3 million, ó fi ṣe birthday fún ọmọ ẹ̀. Tẹ bá ráwọn olórí burúkú tó wá sí party yẹn, ṣé tí gbogbo àwọn tó wá, kò sí kankan nínú wọn tó fún tó 200,000. Ṣé wò rí pé Fọlá ò lè ṣoríire ni? Ìwọ ò rí bẹ́ẹ̀? Ìwọ rí pé kò lè ṣoríire? O notice ni. Ìwọ fẹ́ ìyá Peter náà, bí ìyá Peter bẹ́ẹ̀ ṣe jà tó, sórí ìyá Peter nínú saga? Ìyá Peter mọ̀ pé speaker ní ẹ̀ náà, ó ní àǹfààní láti lè bá tiẹ̀ jẹ́. Ṣó gbé ẹ wá sórí social media? Ó gbé ẹ wá sórí social media? Ìyá Peter ní àǹfààní láti lè bá tiẹ̀ jẹ́. Sórí mi kí n gbé bàbá Máyọ̀wá wá sórí social media rí? Ọlọ́run má jẹ́. Gbogbo ala ní nǹkan tá à ń nurse. Bóyá o ti marry, bóyá o ti marry, bóyá o wà nílé ọkọ, bóyá ọkọ ẹ ti fi ẹ́ lẹ̀ lọ, o ní nǹkan tó nurse. Gbogbo apátápátá la ní nǹkan tá à nurse, but nítorí pé àwa hard working, àdúró dẹnikẹ́ni ká tó jẹun, máa wéèvẹ̀ ni.
Ìwọ tó ń wá ń bá mi nínú WhatsApp mi yẹn pé o ní tó wá ń bá mi nínú inbox àbí whatever, o need the job. Ṣé mo jọ ẹni tó máa ń fúnyàn níṣẹ́? Mo jọ ẹni tó máa ń fúnyàn níṣẹ́? Ẹ ṣàfẹ́ kéèyàn ṣépè fún yín. Ṣé mo jọ ẹni tó ń fúnyàn níṣẹ́? Did I have a complaint tí mo fi ń fúnyàn níṣẹ́? Pọ̀ mọ́ ni mò ń tà. So sọ fún mi iṣẹ́ tí mo fẹ́ fún ẹ. Ẹ stop gbogbo nonsense. Ìmí inú yẹn máa sọ pé kinní kan nìyín, ẹ máa ní pé warrior nìyín, ẹ fẹ́ sanwó ilé yín. Ṣé ìṣe rè? Ṣé warrior ló sọ fún ẹ pé kó máa lọ jẹ́wọ́ ilé? Tẹ bá ní problem, ẹ máa sọ pé warrior ni. Solve your problem by yourself, because o jẹ́ warrior, máa sanwó ilé ẹ. Ẹ má jẹ́ ń ṣépè fún so many of you. Ṣé kò yé yín? Ìmí inú yín á sick, ẹ máa sọ pé warrior fún yín lówó hospital. Ṣé wọ́n ní kó wá join warrior pé torí tó bá ti sick, warrior lè fún ẹ lówó hospital, kó fi sanwó hospital? It's not gonna work like that. Do you understand? Nobody drag anybody out from your house to join warriors, and we don't have application form for warriors here. Do you understand? So you don't think that you are saying nonsense. Think. Ilé tó bá lè dá gbé, àti ọdún tí mo ti wà nílùú ìsìn going to 18 years, mo ò jẹ gbèsè rẹ̀, mo ò jẹ landlord lówó. Ilé tó bá lè dá gbé, tó lè fi strength yẹn san. I don't believe in anybody. I believe the work of my hand. Ilé tó bá lè dá gbé, òun ló máa gbé. Kò yé.